Ọlọ́run kò dá.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ṣàlàáfíà, ṣé dáadáa ni gbogbo wa wà? Lénìí, a máa wo ọ̀rọ̀ lára àwọn a ṣe àwọn ẹ̀kọ́ lórí nouns, proverbs, we did verbs as well. So a ṣe ọ̀rọ̀ orúkọ, a ṣe ọ̀rọ̀ ìṣe. Ṣùgbọ́n lénìí, a máa máa wo adjectives, which is ẹ̀yán ọ̀rọ̀. Ẹ̀yán ọ̀rọ̀, à ń yan lórí ẹ̀yán ọ̀rọ̀ tí ṣe adjective ní English, ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ má bínú pé àfojúfò dá tẹ́lẹ̀. Akẹ́kọ̀ọ́ mi ló pe àkíyèsí mi sí pé mi ò ṣe ẹ̀yán ọ̀rọ̀ yìí tí ṣe adjective. A kàn wo díẹ̀ nínú ẹ̀ ráńpẹ́ lénìí. Ẹ máa bá mi ká lọ. Ìkíní tá máa kọ́kọ́ wò ní wise, táwọn olóyìnbó ń pè ní wise. Yorùbá ẹ̀ ní ọlọ́gbọ́n. Wọ́n bá ní èèyàn wise, ọlọ́gbọ́n. Ìkejì ní lazy. Lazy jẹ́ ọ̀lẹ, ọ̀lẹ, lazy. Ìkẹta ní noise. Noise, ariwo, ariwo, noise. Ìkẹrin, humble. Humble jẹ́ ìrẹ̀lẹ̀ àbí onírẹ̀lẹ̀. A lè sọ pé ìrẹ̀lẹ̀ àbí onírẹ̀lẹ̀, humble. Happy. Happy jẹ́ ìdùnnú tàbí inú dídùn. Ìdùnnú tàbí inú dídùn. Angry. Angry, bínú àbí ìbínú. Bínú tàbí ìbínú. Gentle. Gentle, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tàbí oníwà pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tàbí oníwà pẹ̀lẹ́. Quick. Quick, kíákíá tàbí ìyára, yíyára, kíákíá tàbí yíyára. Strength. Strength, a lè sọ pé okun tàbí agbára. Okun tàbí agbára. Noisy. Noisy jẹ́ aláriwo. Patience. Patience, sùúrù, sùúrù. Ó dáa, a rí jù báyìí lọ lórí ètò yìí. Àwọn ọ̀rọ̀ ẹ̀yán ọ̀rọ̀ yìí ni a fi máa ń ṣe àpèjúwe ọ̀rọ̀. Bí ká sọ pé èèyàn jẹ́ ọlọ́gbọ́n, ká sọ pé ó jẹ́ ọ̀lẹ, ó jẹ́ aláriwo, ta ṣe máa ń ta fi ń fi ṣe ẹ̀yán ọ̀rọ̀. Ó dáa, ẹ ṣé tẹ́ tún bá wa lọ lórí ètò yìí lénìí, ẹ̀yin olólùfẹ́ Yorùbá with TK. A tún ríra ní ọ̀sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ tọ́jú ara yín, kí Ọlọ́run kó ṣọ́ gbogbo wa. Thanks for listening today. Thanks for watching today on this program again on this channel, Yoruba with TK. Those are the few adjective words we are looking at today. I hope you learned one thing or the other from it. So we'll see again in 2 weeks' time by the grace of God. Till then, take good care of yourselves. Bye for now.
Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn arónípín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run, wọ́n ìbá pé kójò máa rọ̀, wọ́n ìbá ṣàyè bọ́ ṣe fẹ́.